Ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Ní bí ọdún mélòó kan sẹ́yìn, ní ọjọ́ 4 nínú oṣù kẹfà, 4th of June, jẹ́ àjọ ọjọ́ náà tí ìyá ọmọ kò lè ga kò bẹ̀rẹ̀, tí bàbá ọmọ ń sáré kíjokíjo, tí gbogbo ẹbí ò sì rí mú mi wọn gbẹgbẹmọ tán kan tó tura àpò ìwọ ọmọ sì gbẹnu gbogbo wọn kan. Ọjọ́ àìlọ́jọ́ náà tàbí màmá wa onínúure, oníwàre, àmúyangàn, àrídùnnú, akíkanjú, ẹni sọ́lọ́run kọjú ṣe lóore lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà. Sáyé Mrs. Fọláṣadé Adijat Òṣùpọ̀rú, a good sound nurse who work at Apata PHC, Orieru PHC, Oníyanrìn PHC, Olúndé PHC, Odòọ̀nà Eléwé PHC and many more to count, and currently retiring at Ire-Akari PHC as Chief Nursing Officer. Aya rere lódòdó ọkọ Mr. Olúrótìmí Abiodun Òṣùpọ̀rú, màmá wọn lọ́jọ́ bí òní. Happy 60th birthday celebration, 60 ọdún, and a meritorious retirement from active service as a Chief Nursing Officer at Ire-Akari PHC. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, ẹ ò ní rámáyé, ìgbà lẹ́yìn a máa lé sí i, àwọlé yín kò sì ní pẹ̀dín, ojú kì í tì nálẹ́, ojú kò ní tì í láéláé. Ẹ ò ní bá wọn nájà wéréwéré wàràwàrà, ẹ ò ní fẹ̀yìntì sínú àìsàn tàbí sínú wàhálà tàbí ìdààmú. Ọdún yìí kò sì ní jẹ́ àṣemọ́ fún yín, ẹ ò ní taná wo sàrí ọmọ, bẹ́ẹ̀ gbogbo àrídùnnú yín kò ní di àríbanújẹ́ ní orúkọ Jésù. Mrs. Fọláṣadé Adijat, ẹ̀yin lọ́mọ nílùú Eziokutu, Ọ̀gàmìnànà ní Adavi Local Government, Kogi, aya Mr. Olúrótìmí Abiodun Òṣùpòrú nílùú Ọ̀wọ̀ǹdó Ẹ̀kímògún. Ẹ̀yin lọ́mọ arẹ́ ń jàjà ògún, ará Ọ̀wọ̀ wọn kì í jẹ ẹran ẹ̀dùn, torí ẹran ẹ̀dùn ló ṣàn bàbá yín lóore lọ́jọ́ òun ni wọ́n ń kí wọ́n lé wọn bá tó bí yín lọ́mọ. Ìjà lùmí ní ọmọ òye ọkà, ìmẹ̀kọ ajílété, ọmọ òye ọkà, ọmọ ọ̀wọ̀ mọ̀dẹ̀, ìyẹn bara funfun nílùú oko, ọkà bara pàìpàì, ọmọ àfìrùnàlẹ̀ nígbàlẹ̀. Báwọn bàbá yín ṣe ń fìgbó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà tún fìgbẹ́ ṣègboro. Ẹ̀yin lọ́mọ dandaku àdá, ọmọ dandaku àdá, ọmọ àdákọ̀ títí àdá òrèrè oko jẹ, ọmọ àdájìyà títí àdá òrèrè akọ, àdájìyà bí ẹni pé kò bá kọ̀ gbélé rí, àdá tó kò dé àdá sùn gbarangandan. Ṣèbí lọ́jọ́ àlùmí ti dáyé, wọn ò jalè rí, ojú ẹlẹ́ni náà ti ń mú tiwọn. Ẹ̀ ń lọ́mọ àlùmí, ìyún ò bọ́kà rẹ̀, méjì méjì ń tẹ̀dùn, ẹ̀dùn agbére igi ṣeun rere. Bẹ́ẹ̀ ará Ọ̀wọ̀ sì gbọ́dọ̀ jẹran ẹ̀dùn. Ìlú Ọ̀wọ̀ kò ní bàjẹ́, bẹ́ẹ̀ kojú ò sì ní dahoro. Orógbó yẹn á gbó, obì yẹn á gàtẹ́, ẹ ò ní bá wọn ṣàṣetì, ẹ ò ní fàìsàn lògbà ní orúkọ Jésù. Now, Mrs. Folashade Adijat Oshukuru, this special greeting is from your lovely husband, children, sibling, and in collaboration with Chief Matron Olalekan, the MCH Oluyole Local Government, aka Rayewa One, saying, you have served in a rare kind of devotion that only few possesses, touching life not just with your hands, but with your heart. Now, as you mark your 60th birthday and begin this rare end rest, may every day ahead be wrapped in love, honor, and the sweet reward of a purposeful life. Ẹ ò ní ṣàṣetì, ìtẹ̀síwájú ayọ̀ ni ó máa bá yín. Ọdún yìí kò sì ní jẹ́ òpin fún yín, adé orí yín kò ní ṣíbọ́, àwọn ọmọ yín wọn ò dẹ̀ ní di ọmọ ọlọ́mọ ní orúkọ Jésù. Àṣèyí ṣàmọ́dún, long life and prosperity.
Congratulations.